Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, information kan ń kọ́ mi lára with clear evidence. Ah! Ọmọ Yorùbá, ó gbẹnu tán. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣé ká sọ pé àwọn àgbààgbà Fúlàní ti bà ti bàbá Tinubu jẹ́ ni? Torí kò yé mi. Ẹ má bínú statement tí mo lò yìí o, because he remains our father. But bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, gbogbo àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti pera wọn, wọ́n ti gang up. A dẹ̀ fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ bàbá Tinubu kó rí bí tí n táwọn olóṣèlú Nàìjíríà máa ń ṣe fún president tí ó bá fẹ́ ṣe tiwọn. Torí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti ń sọ̀rọ̀ yìí bọ̀ láti bí àbí oṣù 2. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń tí mò ń sọ, wọ́n understand. Torí pé kí ni? Tẹ́ bá rántí, ẹ máa rí pé ní about 3 months ago, ó ní information kan tá a gbọ́ wípé wọ́n pe bàbá Tinubu sí meeting pé báyìí nìkan ṣe, báyìí nìkan ṣe, báyìí nìkan ṣe, báyìí nìkan ṣe, tí bàbá Tinubu yarí. Ta gbọ́ pé wọ́n náà tutọ́ sókè, wọ́n fi tójú gbà pé láéláé kò lè ṣẹlẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, information kàn mí lára, kódà mo máa kà á fún yín. Ẹni tí wọ́n tún wá lò against bàbá Tinubu nísìnyí, ó jẹ́ ẹni tí bàbá Tinubu gan ń ṣàánú. Ṣe ti gbọ́ nǹkan tí ọmọ Yorùbá, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó dé àwọn ibi tó yẹ kó dé. Ẹ pín fún gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé Fúlàní gọ́ṣù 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 gọ́ṣù, kó lè fi ti bàbá Tinubu kọ́gbọ́n. Ẹ bá wa send ẹ̀ sáwọn sí gbogbo ọba ilẹ̀ Yorùbá, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa nílẹ̀ Yorùbá ni wọ́n ń ṣe gọ̀ṣùgọ̀ṣù tẹ̀lé àwọn Fúlàní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wa tí wọ́n ti díwọ̀ bá, tí wọ́n ti dé lẹ́fẹ̀ẹ́ Tinubu dé, ni wọ́n gbẹ́kẹ̀lé àwọn Fúlàní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn baálẹ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn religious leader ni wọ́n gbẹ́kẹ̀lé Fúlàní. Ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́ nǹkan táwọn Fúlàní, táwọn àgbàgbà Fúlàní tí wọ́n ṣe fún bàbá Tinubu báyìí báyìí. Information kàn wá lára wípé àwọn Fúlàní, wọ́n ń ṣe meeting upon meeting, meeting upon meeting, meeting upon meeting. Kò dẹ̀ sí nǹkan tí meeting yìí tó dálé tó kọjá bó ṣe máa fa ìjọba bàbá Tinubu ya. Wọ́n ti wá bẹ̀rẹ̀ báyìí. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kó ewu ẹ̀wà. Ọmọ Yorùbá, bàbá Tinubu, ẹ wo ohun tẹ kóra yín sí nítorí Ọlọ́run. Ẹ wo ohun tí ẹ kó. Mo máa fi fídíò evidence hàn yín, máa fi write up evidence hàn yín, kẹ́ lè mọ̀ pé Fúlàní ò kì í ṣe ẹni téèyàn bá gbé. A máa ń sọ fún ẹ̀yin èèyàn wa, àwọn Fúlàní tẹ̀ ń wò yìí, ẹranko ẹranko lásánlàsàn ló pọ̀ nù wọn. Ìtọ́ ìyí tí wọ́n bá bí sáàárín ìlú, ìtọ́ bá bí sáàárín ìlú, tó dàgbà sáàárín ìlú, òun sì ló máa ń wà bí èèyàn díẹ̀díẹ̀. Now, ẹ bá mi tẹ́tí dáadáa báyìí. Àwọn àgbààgbà Fúlàní, àwọn àgbà, àwọn tó jẹ́ àgbà wo Fúlàní, àwọn àṣírí tí wọ́n mọ̀ nípa bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti dé káwọn ọmọ wọn lọ máa sọ síta nísìnyí. A gbọ́ information bẹ́ẹ̀ pé wọ́n ní àwọn àṣírí Tinubu tí wọ́n mọ̀, tọ́mọ̀ páwọn aráàlú ò gbọ́dọ̀ gbọ́ pọ̀lọpọ̀ ẹ̀, wọ́n ti ní kó lọ máa sọ síta. Bóyá wọ́n wá ń fi rọ́kún o, wọn ò fi rọ́kún o, a ò mọ̀. Lánàá mo play fídíò kan tí mo ní lẹ́yìn tí mo wo fídíò yẹn, mo sunkún. Kò sí irọ́ níbẹ̀, bó ṣe rí ni mo ṣe sọ yẹn. Fídíò tí mo post láìpẹ́ yìí, fídíò yẹn, nígbà tí mo kọ́kọ́ rí, tí mo kọ́kọ́ gbọ́ nǹkan tí màá Fúlàní olórí burúkú yẹn sọ, mo sunkún. Máa yẹn ní Tinubu ní oil well 17, wọ́n ní refinery ní Malta. Ẹ má bínú o, kí ló dé táwọn àgbà, kílé táwọn àgbà Fúlàní yìí tí wọ́n sọ̀rọ̀ ikú tó dì sí yìí, tó jẹ́ sí ni wọ́n wá ń sọ wọ́n ìtẹ́gbọ́là náà yẹn, ìtẹ́gbọ́lọ̀sán ìtúkéré. Ó tún ní kọ̀ọ̀kan tí mo tún fẹ́ kà fún yín nísìn tí ìkọ́nú àwọn àgbà Fúlàní tún ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Wọ́n ń wá gbogbo ọ̀nà, wọ́n fẹ́ ṣe kí àwa Yorùbá ká yarí.
Ṣé mọ̀ pé n tó ṣẹlẹ̀ ní the last time tó ṣe protest tí gbogbo ilẹ̀ Yorùbá ò bá wọn dá sí, it make them look stupid. Ẹ kẹ́lẹ̀ mọ̀ pé àwa Yorùbá, àwa góńgóńgóńgó là ń gbé Nàìjíríà. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Adúrú kan tí wọ́n ṣe nílẹ̀ Haúsá, ṣé ó ṣó tún yọ lára Tinubu? Kò lè tún yọ lára Tinubu, torí pé inú gbó ló wà, ẹ̀yìn ayé ló wà. Inú gbó ló wà, ẹ̀yìn ayé ló wà, ẹ̀yìn ayé ló wà. Àwa Yorùbá gan, àwa Yorùbá gangan ní ẹ̀mí ìlú yìí. Ẹ kàn imagine kó protest l'Ékòó, kó protest ní Ọ̀yọ́, kó protest l'Ógùn, kó protest l'Èkìtì, ní Oǹdó, ní Ọ̀ṣun, Kogi, Kwara, Èkó, Ògùn, ní gbogbo ilẹ̀ Yorùbá kó protest. Ń tà ń wí ìkọlà máa wí. Ṣùgbọ́n bàbá Tinubu, ah, bàbá yẹn wọ́n gbọ́n, ṣùgbọ́n ó ń dùn wá pé ọgbọ́n tí bàbá yìí gbọ́n, wọn ò lò síbi tó jẹ́ kó lò sí. Wọ́n ń lo ọgbọ́n síbi tí ò ti ní wúlò. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, wọ́n ní more than 6 billion lówó tó ná tí wọ́n fi stop rally ní South West. Bá ṣe gbọ́ nìyẹn. Now, àwọn àgbà Fúlàní wọ́n wá fẹ́ máa jáde nísìnyí. Iṣẹ́ tí àwọn bàbá wọn gbé fún wọn nìyẹn. Wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí kan. Wọ́n lè sọ òtítọ́ mẹ́ta, wọ́n á fi irọ́ méjì kún. Wọ́n á sọ òtítọ́ méjì, wọ́n á fi irọ́ mẹ́ta kún. Wọ́n á sọ òtítọ́ kan, wọ́n á fi irọ́ mẹ́rin kún. Ẹ understand? Wọ́n fẹ́ ṣe gbogbo nǹkan kí àwa ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá ká lè confront bàbá Tinubu. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ń ṣe supporter bàbá Tinubu. Gbogbo ayé ló mọ̀. Yorùbá Nation, Yorùbá Nation làwa ń support. Yorùbá Nation dè làwa fẹ́ gbà. Àwa fẹ́ gba orílẹ̀-èdè, a fẹ́ bọ́ lóko ẹrú. Now, bàbá Tinubu, a sọ fún yín, yọkúlú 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 kò wá tọ́ bí ọkọ ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ yọké. Ṣáà sọ fún yín, à ń sọ fún yín pé àwọn tẹ̀ ń bá dì yìí, ẹranko ni wọ́n. A sọ fún yín náà. We warned Baba Tinubu that these people you are following, these people you are relying on, ẹranko lásánlásán ni wọ́n. Wọ́n dá wa lóhùn. Nísìnyí báyìí, àwọn Fúlàní yìí, wọ́n ti ń ṣe gbogbo nǹkan láti fa ìjọba Tinubu ya. Nǹkan tí wọ́n ṣe fún Goodluck Ebele Jonathan lóòótọ́ o, àdúrà tàwọn ọmọ Yorùbá ló ń gbà, torí tí gbogbo ẹ̀ ò bá dàrú, ó ṣeé ṣe kó má jẹ́ ká lọ. Ọwọ́ ara wọn náà dẹ̀ ni wọ́n fi ń dàrú báyìí. A dẹ̀ ti ráwọn pásítọ̀ tí wọ́n ti sọ́nà tẹ́lẹ̀ àtàwọn prophet tí wọ́n ní ilẹ̀ Haúsá ní revolution ti máa bẹ̀rẹ̀. Bóyá òun ló ń ṣẹlẹ̀ báyìí. Bó ṣe ń ṣẹlẹ̀, inú tiwa ń dùn, torí ọ̀rọ̀ tiwa fi ní weight ni. Torí tí ó bá rí báyìí, ẹ ní mọ̀ pé Ọlọ́run ló sọ pé àsìkò àti gba Yorùbá Nation tó. Now, ó ní máa nǹkan tó jáde lánàá, ó wá tú àṣírí bàbá Tinubu pé wọ́n ní 17 oil well. Tó bá tẹ̀sán pọ̀ ní 17, ṣebí a gbọ́ pé Sultan of Sokoto náà, ó ní 22 àbí 23 oil well. Ó ṣe wá jẹ́ sí ìlẹ́ṣẹ̀ ni ẹ wá ń sọ yẹn fún wa. Ẹ professor, ẹ doctor tó sọ̀rọ̀ yìí kò sọ ti Sultan of Sokoto o. Sultan of Sokoto, a gbọ́ pé ó ní 23 oil well. A ṣẹ̀ ń gbọ́ ti Tinubu ní báyìí. Kódà wọ́n sọ débi pé wọ́n ní epo tó wọ́n, Tinubu, wọ́n ní Tinubu ló ń sọ gbogbo owó subsidy, ó ń san fúnra ẹ̀. So ọ ṣà ń sọ a lot of things. Ẹ̀ tí gbọ́ kankan o. Eléyìí tí mò ń sọ yìí, mo kàn ti ṣe preamble títí ọ̀sán ni o. Information kan tún ti jáde báyìí báyìí tó yẹ pé tí bá bẹ̀rẹ̀ sí ní kà, ẹlòmíì nù yín, kódà ẹni tí ò bá ní mind, ó lè run mad ní ohun tí wọ́n tún ní bàbá Tinubu ṣe. But ká máa mú lẹ́sọ̀lẹ́sọ̀. Now, àwọn northerner, wọ́n ti ṣetán, wọ́n ti ṣetán láti bà ìjọba Tinubu jẹ́, láti má lè lọ sẹ́lẹ̀kejì. Àwa dẹ̀ ń sọ fún bàbá Tinubu, Ìgbà tíjó bá ń yẹ̀yàn nìyàn máa ń kúrò lójú agbo. Bàbá Tinubu, ìgbà tí ijó bá ń yẹ èèyàn lọ́wọ́ ló dá kéèyàn kúrò lójú agbo. Ẹ̀yin bàbá wa mọ́nímọ́ní, ẹ̀yin bàbá wa mọ̀ọ̀yànmọ̀yàn, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Ẹni nígbà tí ijó tó bá ń yẹ ọmọ ẹlẹ́sẹ̀ ló gbọ́dọ̀ gbẹ́sẹ̀ kúrò lágbójó. Nísìnyí báyìí, à ń bẹ bàbá Tinubu pé kó pín Nàìjíríà, kó jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ, everybody go on their separate way. But bàbá ìfà kékọ́rí. Bàbá Tinubu, ẹ mọ̀ pé àwọn Fúlàní tẹ̀ ń bá play game yìí, ẹ ti gbàgbé kẹ́ ẹ̀ rántí àwọn ìtàn èèyàn ńláńlá bíi ti yín ní Nàìjíríà. Bàbá Awólọ́wọ̀, ẹ MKO Abíọ́lá, ẹ ṣó ń clear, ṣó ń clear? Bọ́lá Ìgè, bàbá wa Bọ́lá Ìgè, ṣó ń clear? Kó máa ró lọ́kàn yín. Bàbá Tinubu, ẹ bá mi send fídíò yìí. Mo ọ máa wo fídíò mi presidency, mo fi Ọlọ́run búra fún yín, ọ máa wo fídíò mi. Ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa YouTube dáadáa, ẹ rí i pé tẹ́ bá lọ síbi analytics, wọ́n máa fi gbogbo ibi tí wọ́n ti wo fídíò yìí wọ́n fi hàn yín. Yá, wọ́n máa wo fídíò mi nu Aso Rock. Torí ẹ̀ lẹ́sẹ̀ tí mo ṣe máa ń hámà ní bàbá Tinubu. Bóyá táwọn tí wọ́n jókòó tí wọ́n tọ́ba lè bá wọn sòtítọ́ ọ̀rọ̀, àwa ọmọ bí àtàbá bá wọn sọ, wọn á gbọ́. Now, ẹ wo gbogbo àwọn tí mo ti dárúkọ sẹ́yìn, ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sí wọn. Àfẹ́ jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí yín. Àfẹ́ jẹ́ kó dìgbà táwọn olórí burúkú Fúlàní tó bá ṣe irú ẹ̀ fún yín, kọ́ mọ wọn Shettima lè take over. Shettima tẹ̀ ń wò yẹn náà, tẹ́ bá trust Shettima, at your own risk ni. Bàbá, kí ni mo sọ? Tẹ́ bá lọ ṣe mistake trust Shettima is at your own risk, at your own risk. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín, torí pé Shettima pẹ̀lú àwọn Northern Elders Council, NEC, wọ́n jọ wà ní. Shettima àtàwọn Miyetti Allah, wọ́n jọ wà ní Bọ́dẹ́jọ. They are working in hand to hand. Àwọn ọmọ tẹ̀rí tí wọ́n kó flag Russia síta, ṣe rò pé àwọn ọmọ yẹn ṣáwọn ọmọ tó ẹ pàlùmọ́ jìrì ni wọ́n? Kẹ́ ẹ̀ gbọ́ nǹkan tí àwọn ọmọ yẹn sọ ni. Nígbà tí journalist kan interview ìkọ́nà àwọn ọmọ tó gbé flag yẹn dání, tó wọ school uniform, ó ní wọ́n ní kò sí school, pé public holiday wà, pé wọ́n ní káwọn lọ flag, ń pé wọ́n ṣe carnival. Ó ní carnival làwọn leader àwọn sọ fáwọn páwọn ń ṣe. That shows that àwọn leader tí wọ́n ni wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe, ni wọ́n mọ ìtumọ̀ nǹkan tí wọ́n ń ṣe yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn ò mọ̀. They are sent by their leaders. Àwọn àgbà Fúlàní, ọwọ́ tí wọ́n ń gbé ń sìn, wọ́n fẹ́ bà ti bàbá Tinubu jẹ́ pátápátá. Ọmọ Yorùbá dẹ̀ ní bàbá, àwa ò ní lajúlẹ̀ kí kankan ṣe yín la ṣe ń pariwo fún yín wípé, torí pé àfẹ́ jẹ́ kí kankan ṣe yín la ṣe ń sọ fún yín pé ẹ tètè pín ìlú yìí, kó ní kálukú máa lọ. Yorùbá ò ní gbàgbé yín títí ayérayé, Ìgbò ò ní gbàgbé yín títí ayé. Even àwọn Fúlàní tí wọ́n jẹ́ ọ̀tá yìí, ó máa wà nínú history wọn pé bàbá Tinubu ló pín Nàìjíríà. Ayé òde nígbàgbé yín. Bí ẹ òkè náà táyà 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 fi máa parẹ́, Nàìjíríà ò lè gbàgbé Lord Lugard. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, mo mọ̀ pé mọ́, you know the importance of history. Òun làwa ṣe ń sọ ilé fún yín pé bàbá, ẹ complete tán yín, ẹ pín Nàìjíríà, kó ní kálukú máa lọ. Sànúsí Lámìdó tẹ ṣoore fún ẹ̀wọ̀n tó fi ń sọ fún yín báyìí. Bàbá Tinubu, kó máa ró kó máa ró lọ́kàn yín. Sànúsí Lámìdó tẹ install padà as emir, tẹ yọ Àdó Bayero. Ṣe mọ̀ pé nígbà tí nǹkan yẹn ń ṣẹlẹ̀, gbogbo ilẹ̀ Haúsá ni wọ́n ti ń pariwo orúkọ yín. Wọ́n yọ Ọyọ Lamido Sanusi tó jẹ́ former Central Bank of Nigerian governor, wọ́n yọ kúrò ní Emir of Kano, wọ́n fi Ado Bayero sí. Nígbà tí bàbá Tinubu wọlé nísìnyí, wọ́n ṣoore fún Sanusi Lamido.
Tí mo bá ka nǹkan tí Sanusi Lamido tó gbé jáde nísinsìnyí, n tó gbé jáde nípa President Bọ́lá Ahmed Tinubu, tí bá gbé jáde fún yín, ẹ̀rọ Ọlọ́run á bá yín. Ìyẹn lè fi máa mọ̀ pé these people, they don't love anybody. Wọn ò rán yàrá ìyá èèyàn, wọn ò rán yín Tinubu. Ṣèbẹ́ gbọ́n nǹkan tí àwọn ọmọ wọn sọ sí àwọ̀ yín ní LDC ẹ̀ tó ń pè wọ́n ní infidel, tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Bàbá Tinubu, ẹ yé tọ̀nà wá ẹbí káàkiri. Gbogbo àwọn nǹkan tẹ́ ti àkwáyà ní Nàìjíríà, kí ẹ lè jókòó tì lọ́jọ́ alẹ́. Àwọn tẹ́ ń bá play lóòótọ́, smart man níyìn o, a mọ̀ pé possible gan kí ẹ gbọ́n ju gbogbo wọn lọ, but ẹ lè ní káàtó gbogbo wọn o. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀. Ẹ lè gbọ́n ju àwọn Fúlàní lọ, ẹ lè ní káàtó gbogbo wọn o. Bó ṣe wà yẹn, èèyàn burúkú ayé àtọ̀run ni wọ́n. Dèdó ọ̀kọ́ kọ́sàn má dòru, wọn ò kọ́ kí ọ̀sán má dòru. Èmi ń bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bàbá sí ọmọ ni. Now, mo fẹ́ ka àwọn nǹkan tí Sanusi Lamido tí ó sọ nípa bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kẹ́ lè mọ̀ wípé n táwọn ará bíi n tó ń plan fún bàbá Tinubu kò dáa rárá. System yìí náà ni wọ́n lò tí wọ́n lò fún Jonathan nígbà tí wọ́n rí pé Jonathan ti gbé fún confab wá, tí Jonathan pe round table pé ká sọ̀rọ̀ lórí 1940 amalgamation, ṣàṣìfẹ́ tẹ̀síwájú ni àbáfẹ́ pín. Bí wọ́n ṣe rí tí Jonathan pe World Conference, tí wọ́n rí tó pè báyìí, the following week, ọkọ̀ Boko Haram sí ìlú. Bẹ́ẹ̀ ni wọ́n pààyàn lọ́tún, pààyàn lọ́sì, kó àwọn ọmọ Chibok girls, kó àwọn politics ní gbogbo kinní yẹn. Politics ni, politics òun ni yá. Ṣèbá ti gbọ́ tí wẹ́ kó má dà bí pọ́rọ̀ mi ń pọ̀ jù. Ẹja dọ́dọ̀ bàbá Máyégún, tá a bá dé, kí n bẹ̀rẹ̀ sí ní play video fún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Bàbá Máyégún, wọ́n jẹ́ ògbóǹtarìgì babaláwo tó máa ń dira fún yàn, tó ibi tí Nàìjíríà ń lọ sí. Ìwọ tó bá dira, ikú pa ẹ́. Pásítọ̀ gan dira o, àgọ́ o. Pásítọ̀ ẹ tó ń sọ fún ẹ pé, "Ah, in the name of Jesus, I will see the light me." Ah, wọ́n ti pa ẹ́, wọn ì tí ì sin ẹ́. Gbà bẹ́ẹ̀, gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ n play, kí kọ́kọ́ play video, kí kọ́kọ́ play video tí olórí burúkú yẹn fi sọ̀rọ̀, tó fi sọ̀rọ̀ nípa Tinubu. Ó ní wọ́n ní oil well 17. Sultan of Sokoto náà ṣáà ní oil well 23 àbí 22. Nobody, none of you say anything about it. Kò sí kankan náà àwọn Fúlàní tó jáde tó wá tako Sultan of Sokoto, but wọ́n tako Tinubu torí pé agenda wọn báyìí báyìí, agenda Dr. Dabo, Dr. Dabo. Mo máa play ẹ̀ fún yín sìn tí gbogbo yín máa fetí yín gbọ́. Àwọn cabal, wọ́n ti ṣe meeting, wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ní tú àṣírí bàbá Tinubu síta, kó Máa ṣe gbogbo nǹkan tó máa jẹ́ káwọn ọmọ Yorùbá kí wọ́n kẹ̀yìn sí bàbá Tinubu. Àwa dẹ̀ divide and rule lọ fẹ́ lò láàrin wa ń sìn. Wọ́n á kẹ̀yìn yín sí wa, wọ́n á kẹ̀yìn wa sí yín, wọ́n á lè ráyè sọ sí nǹkan tó fẹ́ ṣe. Ẹ ṣe jẹ́ ká má tiẹ̀ wá jẹ́ gbọ̀kọ́ ṣẹlẹ̀ ńbẹ̀ bí kò ṣe pé kẹ́ pín Nàìjíríà. Bàbá, you have the power, yeah. Tẹ́ bá lọ wo program tí bàbá mi Ọláyọmí Kóìkì tí wọ́n ṣe láàárọ̀ yìí, wọ́n sọ, wọ́n ní tí Tinubu bá fẹ́ pín Nàìjíríà, it takes him nothing. Wọ́n tẹ̀ ní the support anybody, but ọkọ̀ lè sọ fáwọn country méjì kan bíi US, USA, British, because America ló control United Nations. Kínú America ló wà, àwọn ló ń control United Nations. British, àwọn ló colonize wa. A kò lè sọ fún wọn, kò ń ṣe pé à ń gba permission, just to let them be aware. Ó tán. Wọ́n lè ní kí wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní to file referendum pọ̀. Ẹ wo, kò ń ṣe ibi tí à ń lọ nìyẹn. Now, màá kọ́kọ́ play video eléyìí náà. Tí bá ti wá play ẹ̀, màá wá bẹ̀rẹ̀ sí ní ka kinní yẹn, torí kinní yẹn gùn bí wèrè. As in, ibi tí n bá lè kà dé, tí n bá kà tán, ẹ̀yin màá upload ẹ̀ sórí Facebook page mi, màá dẹ̀ fi sínú fans group mi. Torí ẹ̀, mo máa pin ní link fans group mi níbẹ̀, fans group mi ní WhatsApp. Màá pin ní link ẹ̀, kẹ́ click ẹ̀, kẹ́ join, so that ẹ lè láǹfààní àti wò, because kò ní sí opportunity àti send ẹ̀ sí everybody. Ìgbà mi tí bá mi fẹ́ send kan sáwọn èèyàn báyìí, ka àwọn tó máa ń message mi gbà mí máa ń lé ní 10,000, tí mo dẹ̀ máa ń gbìyànjú, màá kọ́ pick randomly tí màá send it. Now, listen to this.
Zuwa Lagos.
Zuwa Lagos.
15 trillion. Tun da aka kafa Najeriya ba taɓa ba da contract na 15 trillion. Kuma ka tambaya kanka ka ce waye mai wannan kamfani wanda aka ba da wannan kamfani, waye mai kamfani? Kuma kamfanin nan ina ne suka taɓa yin aikin gada? Su Julius Berger ne ko Dantata and Sawoe ko CAC ne na China ɗin wanda muka sani? Don ba mu taɓa gani, ni ban taɓa ganin sunan su ba sai da aka ba su contract. Sannan contract da aka ba da 15 trillion, an bi procurement law ne? Don akwai procurement law wanda yake ministry da za a yi procurement law, a yi publishing a jarida, kamfanin duka su yi apply, kamfanin da ya win kuma za a sake buga shi a jarida. Sannan kuma aika National Assembly, an aika musu ba aika musu ba? Ya aka yi suka yi passing wannan contract ɗin, mu ba mu sani ba. 15 trillion fa an ɗauka an bayar saboda interest na mutum ɗaya kawai. Sannan mutanen da suke so a saukar da mai, mai ba zai sauka ba, saboda shi shugaban kasa shi ne dama mai Oando, kuma ya saya Agip, Agip kuma suna da rijiya.
Suna da rijiya.
Fún ẹ̀yin tí nǹkan tí mo play yẹn ò bá yé, nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ni pé màá ọkọ̀ gbogbo nǹkan tó sọ láwùsá yẹn, ọkọ̀ sẹ̀gbẹ́ kan nu fídíò yẹn kẹ̀yìn náà sáà rí. Wọ́n ní Tinubu have 17 oil well in Niger Delta that I know, he said, and I quote, kò sí èmi ni mo sọ bẹ́ẹ̀ o, ẹni ẹ̀ má Dr. Garus Gololo, Dr. Garus Gololo ló sọ̀rọ̀ yìí o. Ó ní Tinubu have 17 oil well in Niger Delta that I know. His children, Kunle and Wale Junior, Kunle and Wale Junior run his refinery for him in Malta. Oando and Agip belong to him. Pé Tinubu ló ní Oando, Tinubu ló ní Agip, belong to him, belong to him now. He pay himself the subsidy he removed. Subsidy tí wọ́n náà yọ, wọ́n ní Tinubu fún fúnra wọn ní direct. Kẹ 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 tí gbọ́n kankan o. Wọ́n tún wá ní, wọ́n ní to him, he pay himself the subsidy he removed, so fuel price will never be down. He also gave himself 15 million contract, 15 trillion, 15 trillion. Mi sọ pé mílíọ̀nù o. Dr. Garus Gololo, ó ní Tinubu fúnra wọn ní contract 15 trillion.
Gbogbo eléyìí tí mo ṣe ń ká yìí, ó kéré sí nǹkan tí mo fẹ́ kà jáde tí Sanusi Lamido tó sọ nísìnyí. À ń sọ fún bàbá Tinubu, gbogbo oore tẹ́ ẹ̀ ń ṣe yìí, oore tí ò lọ́pẹ́ ni. Mo fi Ọlọ́run búra fún yín, oore tí ò lọ́pẹ́ lẹ̀ ń ṣe. Sanusi Lamido tí governor state ẹ̀, ó yọ bí jìgá, ó yọ, ó fi sọ̀kò ọ́ ní kó fìlú lẹ̀. Ìgbà tẹ́yìn jẹ president, ìyà ń jẹ gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ̀ wo bẹ̀. The next thing tẹ́ máa ṣe ni pé kẹ́ lọ sílẹ̀ Haúsá, ẹni tí wọ́n fi jẹ emir, tí wọ́n yọ l'emir, ẹ mú, ẹ lo gbogbo federal government power, ẹ lo gbogbo federal might tẹ ní, ẹ fi restore ẹ padà as emir. Nígbà tó máa sọ oore fún yín, ẹ wo ohun tó fi san fún yín. Bóyá ìgbò ìtì rí news yìí, èmi máa ràn yín lọ́wọ́, máa bá yín kà síta, torí àwa ò kórìíra yín. N táwa kàn ń sọ fún yín ni pé ẹ pín Nàìjíríà, ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Kí tó bẹ̀rẹ̀ sí ní kakínní, mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbáláyé tẹ̀ ń wò mí, ẹ má wò mí níran. Mo sọ fún yín, mo ní mo fẹ́ open mini studio, a fẹ́ ra ṣé iná ṣẹ́gun ẹ̀ ń làágùn, a fẹ́ ra standard generator, a fẹ́ ra drone, a fẹ́ ra camera, a fẹ́ ra desktop, a fẹ́ ra mixer, a fẹ́ ra speaker, a fẹ́ ra professional microphone, a lot of things. Kakọ̀ ra ṣe mini studio ẹ ráńpẹ́ àti desktop, I need the 5 to 6 million. Ẹ ràn mí lọ́wọ́. Ọmọ Yorùbá kan ṣoṣo tó lè fún mi ní owó ìwà ńlẹ̀ Yorùbá, bọ́ ìwà ńlẹ̀ Yorùbá ni wọ́n wà ní abroad, kó lè máa múṣẹ́ wà yìí easy. Fídíò tẹ́ ń wò tí mo ń ṣe lọ́wọ́ yìí, mo ti ṣe láti bí 4 hours ago kí o tó wá jáde ń sìn, torí pé fóònù là ń lò. Kódà gan mo tún lè di fóònù. Ẹ má fún mi lówó, kẹ́ lè ra àwọn kìíní kẹ́ ẹ fi ránṣẹ́ sí mi, màá gbà á. Now, ẹ jẹ́ kí n ka nǹkan tí Sanusi sọ bòkí tó bẹ̀rẹ̀ sí ni máa kà. Ẹ jẹ́ àdẹ́ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura. Láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ẹ má bínú sí mi pé mo tún lọ polówó ibi táwa náà ti ń rí tọ́rọ́ kọ́bọ̀. Ẹ̀yin náà gbé polówó ọjà fún wa. Ẹ̀yin tó lọ́ bá bùkún fún tẹ́fẹ́ support wa, bank account mi is 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. Ẹ̀yin tó bá fún wa ní polówó ọjà, kẹ́ pè wá sórí +229 57747970, +229 57747970. Nàìjíríà number one tí ready now. Ẹ wò ó, kọ́ má sọ pé bí àwọn parọ́ mọ́ Sanusi ṣe rí eléyìí tí Sanusi gbé jáde yìí. Ah, kábíyèsí Elédùmarè! As in, ó fẹ́ finish Tinubu ráúráú ni. Ẹ máa gbọ́, wọ́n ní, "President Bola Ahmed Tinubu, I totally disagree with you that you inherited a dilapidated Nigeria from the former president Muhammadu Buhari. Below are my reasons." Ó ní bàbá Tinubu, Òun kọ̀ jálẹ̀ pé ìjọba tí ò da ni wọ́n gbà, pé ìjọba tí ò ní kọ́, pé ìjọba tó empty ni wọ́n gbà. Ó lóun disagree. Ẹni pé ó ti support Buhari nìyẹn. The same tó person tó wà ní president tó yọ ẹ́, tó fi ẹ́ sọ̀kò bíi jìgá, kẹ́ lè mọ̀ pé àwọn Fúlàní wọn kì í fẹ́ra wọn lẹ̀. Àwa Yorùbá, àwa la máa ń gbàbọ̀dè fúnra wa. Ẹ gbọ́ kò yà náà, wọ́n ní, how can a president that claim to have inherited a dilapidated Nigeria be spending public funds extravagantly as if you inherited a rich and prosperous country? How would you justify the following extravagant spending under your government? ₦21 billion to renovate the vice president house. Ẹ dẹ̀ ní kò sówó pé kinní kan. ₦70 billion to the National Assembly to buy SUV at the cost of ₦160 million per one for senators and an House of Representative member specifically. ₦4 billion to renovate Dodan Barrack in Lagos. Another ₦3 million to renovate Aguda House. ₦5 billion was given to Presidential Tax Reform Committee of less than 20 people headed by Taiwo Oyedele with nothing to show off. Kí ló pe orúkọ ẹni yẹn ná? Taiwo, I'm gonna go and read about him. Taiwo, kí ló pe ná? Mo máa lọ find out yàn tó jẹ́ online. Taiwo Oyèdélé, Taiwo Oyèdélé, àbí? Yes. Ẹ má bínú tó èmi ní kẹ́kẹ́ get the text. Gbogbo kí ni bẹ́ẹ̀ ká máa kà á online. By Taiwo Oyedele with nothing to show for it. ₦1.5 billion to purchase cars for your wife, Senator Oluremi Tinubu, despite the fact that First Lady office is not recognized by our constitution. Ṣé ẹ gbọ́? Ó ń jẹ́ kó máa yé Tinubu pé despite pé ọ́fíìsì First Lady kò wà recognized, wọ́n ra mọ́tò ọ̀nà 1.5 billion láti fi ra mọ́tò fún wọn, ìyẹn Senator Olúrẹ̀mí Tinubu. Now, 300% salary increased for the judges, which was speedily passed by the insensitive and irresponsible senators. ₦5 billion was budgeted for presidential fleet of cars for President Bola Ahmed Tinubu. Ẹ máa gbọ́ o, ₦5 billion was budgeted for presidential fleet of cars for President Bola Ahmed Tinubu. Billions equally budgeted for presidential yacht. Gbogbo alágbọ́n gbàtọ̀ra tí wọ́n náà fẹ́ ra yacht. Ìgbà tí wọ́n dẹ̀ máa rà náà, gbogbo alágbọ́ wọ́n fi. Billions of naira was budgeted for your, sorry, billions, wọn dárúkọ etí yẹn jẹ́, wọn fẹ́ dárúkọ kẹ́rù má bàa bà wá. Billions of naira was budgeted for your trip, including the vice president Kashim Shettima, to the detriment of the citizens. Every senator is paid ₦21 million monthly. Bó tiẹ̀ jẹ́ kó ti jù bẹ́ẹ̀ lọ báyìí nísìnyí. House of Representatives, okay, this 21 million is outside their salary and allowance. Owó tí wọ́n tún gbà kún owó every month. Kábíyèsí Elédùmarè! Ẹ máa gbọ́ o. House of Representatives are earning 13.5 million monthly. All the increment was done by your government. ₦15 trillion Lagos Calabar Coastal Road was awarded illegally to your friend A Lebanese, Gilbert Chagoury, who was repatriated back to his country by the former President Obasanjo. You have the largest minister ever in the history of Nigeria. Where are you sourcing money to pay them? Ẹ máa gbọ́ o. Ṣe rí i pé àwọn Fúlàní, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Àwa dẹ̀ ń sọ fún bàbá yìí, wọn ò fẹ́ gbọ́ tiwa. Wọn ò mọ̀ páwa táwa ń sọ fún wa nífẹ̀ẹ́ wọn ni. Now look at it. You have the largest ministers ever in the history of Nigeria. Where are you sourcing money to pay them? Ibo ló ti ń rí owó tó fi ń finance gbogbo àwọn mínísítà, gbogbo àwọn tó ń tì lọ sókè? Wọ́n níbo ló ti ń rówó? Ìbéèrè tí wọ́n bí Buhari, tí wọ́n bí Sultan of Sokoto, pé báwo ló yẹ tó ní 23 oil well. Aṣọ àbàbá Tinubu, ẹ má fọwọ́ ara yín ṣera yín. Ẹ ti ń tọ́nà wẹ́bí jù. Ṣáwa ọmọ yín, ṣé àwa tajọ́ ọmọ Yorùbá so àtò ẹbí fún yín, àtò ọmọ fún yín? Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ gbọ́ again. You have the largest ministers ever in the history of Nigeria. Where are you sourcing money to pay them? You went ahead to create another Ministry of Livestock Development. Ẹ máa gbọ́ o. You went ahead to create another Ministry of Livestock Development. What happened to Ọ̀rásọyé? What happened to Ọ̀rásọyè? Ọ̀rá, ẹ máa lọ kà nípa òun náà kí n mọ èèyàn tó jẹ́, torí I must read, I learn every day. Torí ẹ̀ lẹ ṣe rí i pé kò síjọ́ kan tí mi kì í information gbé jáde, because this is what I'm good at doing, to make research, to investigate, as in kéèyàn pé kíní mo fẹ́ mọ̀ nǹkan tó jẹ́. Now look at this. What happened to Orasanye? Orasanye report of downsizing and merging some of the agency parastatal and departments. Ó mà ṣe o. What happened to Orasanye report of downsizing and merging some of the agencies, parastatals and departments? Where is the subsidy money that was removed on petroleum products and electricity? Ṣe rí pé àwọn Fúlàní wọn ọba Tinubu mu ní ṣeréṣeré. Bàbá Tinubu, ẹ̀yin ń ronú 5%, àwọn Fúlàní ìrònú wọn ti wà ní 95%. Ṣe rí pé gbọ̀gbọ̀rọ̀ gbọ̀gbọ̀rọ̀ ni? Ẹ dẹ̀ mọ̀ nǹkan tá à ń sọ, ẹ mọ̀, kò ṣe pé ẹ mọ̀ bàbá, ẹ mọ̀, ẹ kò fẹ́ fìyà jẹ àwa ọmọ Yorùbá ni. Kò yẹ kí bí ẹ fẹ́ fìyà jẹ wá, ẹ kò ń fìyà jẹ wá, ẹ ń fìyà jẹ wá. Tọ́rọ̀ tí mo lè ń sọ yìí, tí ó bá mú làákàyè dání, ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ jọ̀ọ́, mú fọlọ́run bá bẹ̀yìn, ẹ bá mi sòtítọ́ ọ̀rọ̀, ẹ kọ sí comment section, ẹ jẹ́ kí n mọ̀ pọ́rọ̀ tí mo sọ yóò mọ̀ pọ̀lọ́ dání. Now, how much was saved and what was the money used for? President Bola Ahmed Tinubu, Nigeria are demanding to know. Ṣẹ̀rí bẹ́yẹn, Sanusi ó ń ṣe bẹ́ẹ̀ nípò òun nífẹ̀ẹ́ àwọn ọmọ Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà wo ni wọ́n ń demand pé àwọn fẹ́ mọ̀? Àwọn ọmọ Nàìjíríà wo ni? Bí kò ń ṣe pé ẹ fẹ́ bà ti bàbá Tinubu jẹ́ ráúráú. Ah! Ó mà ṣe o, bàbá Tinubu, ẹ dẹ̀ fẹ́ fọwọ́ ara yín, ẹ fẹ́ fi fall sí trap àwọn olórí burúkú yìí. Wọn ò nífẹ̀ẹ́ yín. Ah, bàbá, wọn ò nífẹ̀ẹ́ yín. Àwa ọmọ yín ta nífẹ̀ẹ́ yín rèé, ta lè bá yín sòtítọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ táwa lè bá yín sọ, àwọn ò lè bá yín sọ ọ́. Kàkà bẹ́ẹ̀, wọ́n á tún máa kó bá yín sí ni, gẹ́gẹ́ bí irú tí Lamido Sanusi ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ́ tí rice bá ń pàkúta, tó tọ́ sóníbàárà.
Wọ́n gbé rice àti chicken fún oníbàárà. Ó wá ní, "Ẹ̀sà ẹ rice yẹn, mo rọ́jú jẹ́ ni o. Ìgbà tí mò ń jẹ́, ó pàkúta." Ẹni tó yẹ kó ti yọ ní Emir Kano, tí ó ní ó kò ní òpù mọ́. Ẹ wo orí ńlá bàǹtàbàǹtà tẹ ṣe fún, ẹ wo tó fi ń sọ fún yín, ó ń tú fùrọ̀ yín síta. A dẹ̀ sọ fún yín tó ṣe lẹ́rù pa kórìíra yín, ṣe lẹ́rù pa ànífẹ̀ẹ́ yín. Ẹ̀yin kọ́ ni problem wa, bàbá Tinubu. Foundation Nàìjíríà ni problem wa. A dẹ̀ ti ń pariwo fún òmìnira kó tó di pé ẹ jẹ president. Àwa lè sọ pé nítorí ẹ jẹ president, president tó ẹ pẹ́ lè má lò kọjá ọdún 4, tó ẹ pẹ́ àwa ríwẹ̀rí àríwẹ̀rí ilé ayé yìí lè máa lo méjì, 8 years. Kò dẹ̀ tún ṣe pé ara tútù wà gan nínú tẹ̀yìn gan ṣe yìí, ara ò tù wá. Ẹ wá imagine pẹ̀lú gbogbo nǹkan tí ẹ ṣe fáwọn Fúlàní elders yìí, tí ẹ tẹ̀lé nǹkan tí wọ́n ń sọ fún yín. Àwa mọ̀ pé ẹ̀ ń gbìyànjú agbára yín. Àwọn olórí burúkú kàbáyì ni wọ́n sabotage ẹ̀, torí pé kí ni? Fúlàní wọn ò nífẹ̀ẹ́ kí ẹ̀yà míì kó máa jó lórí fún wọn. Tó bá dàbí irọ́, kẹyìn ìyá àti bàbá mi tí ẹ jẹ́ mùsùlùmí, tẹ bá lọ ń kírun mọ́ṣáláṣí, Fúlàní ò ní kírun lẹ́yìn Yorùbá láéláé. Yorùbá ò lè máa, tí Yorùbá bá gbéhùn dúró, Fúlàní ò ní wà lẹ́yìn ẹ̀ láyéláyé. Tó bá dàbí irọ́, ẹ lọ find out. Títí kan àwọn Haúsá náà, àwọn tá à ń pè láhaúsá yẹn, Fúlàní ni wọ́n. Àwọn original Haúsá Kanuri, wọ́n ti silent wọn. Gbogbo àwọn àgbààgbà wọn làwọn olórí burúkú Fúlàní ni wọ́n ní wọ́n ti pa tán. Àwọn tó wá jọmọ wọn, wọ́n sọ wọ́n dé àlùmájìrì. They now see begging as a career. Ẹ máa gbọ́ o. How much was saved and what was the money used for? President Bola Ahmed Tinubu, Nigeria are demanding to know where is subsidy money that was removed on petroleum product and electricity. Ṣe rí i pé Sanusi fẹ́ finish wọn ni? Ó ní the cost of governance has not reduced, instead it has increased massively. Fuel subsidy removed, electricity tariff hike, education beyond the ordinary citizen, education beyond the ordinary citizens. Olórí burúkú Sanusi tó ń sọ̀rọ̀ yìí, nígbà ayé Buhari kò dún pím. Ìyẹn tún yọ kúrò níjọba, ìyẹn tún yọ kúrò lọ́ba, torí tí Buhari ò bá lọ́wọ́ nínú pé kó yọ governor, lè dédé yọ emir ní Kano. Kẹ lọ bèrè kan tí mò ń sọ lọ́wọ́ àwọn tó bá mọ bó ṣe ń lọ. Now, wọ́n ní education beyond the ordinary citizens, health service beyond ordinary citizens, foodstuff beyond ordinary citizens. Ṣe ipò lórí burúkú làwọn Fúlàní? Sanusi ń ṣe bẹ́ẹ̀ ni pé òun ò mọ̀ páwọn family ẹ̀ tí wọ́n jọ jẹ́ Fúlàní, páwọn ni wọ́n jẹ́ adáko mọ́lẹ̀ Yorùbá. Ẹ́ ṣe rí báyìí, bàbá Tinubu, tẹ bá wá fẹ́ ṣe dáadáa nísìnyí ló fún ọ̀rọ̀ tó sọ yìí, ó wá jẹ́ kẹ́ lo gbogbo agbára yín, kẹ́ stop àwọn bandit, kẹ́ stop àwọn Fúlàní ajínigbé ní gbogbo ilẹ̀ Yorùbá, kẹ́ wá àwa tájọ́ mọ yín, kẹ́ empower àwọn local securities, kẹ́ da gbogbo wọn sínú forest. Ẹ ra ìbọn tí ààrẹ dá fáwọn security bí Àgbẹ̀kọ̀yà, Ìfẹ́lódùn tí bàbá wa ṣe Sunday Igboho dá sílẹ̀, káwọn security tẹ mọ̀ pọ́ pé wọ́n dúró tán, tí ò ń ṣàwọn ẹgbẹ́ kan tó máa gbowó lọ́wọ́ yín, tó máa lọ fi jẹun. Àwọn ìyẹn kọ́. Ẹ empower àwọn security. Tó bá possible gan, lẹ́yìn tẹ́ bá lé wọn tọ́nu forest, kẹ́ wá da àwọn security sí gbogbo inú oko ilẹ̀ Yorùbá. Gbogbo àgbẹ̀ tó bá ti wà, kí wọ́n wá entitled sí free security. At least kí patrol van méjì àbí mẹ́ta kó máa park sẹ́nà ọ̀nà oko àwọn èèyàn, tó jẹ́ pé táwọn Fúlàní bá dé, kí wọ́n lé wọn kàbàkàbà. Now, ẹ máa gbọ́ o.
Insecurity and kpain, mi ò fẹ́ sọ páì yìí kẹ́ mọ̀ pé kó ló jẹ́ páì. Wọ́n ní insecurity and kpain on the increase, collapse economy, unemployment on the increase, corruption and stealing of public fund legalized, nepotism top on our agenda, president and vice president, governors security vote remained intact. Pé almost owó tí wọ́n máa ń fún àwọn governor, tó máa ń fún wọn ní every month security vote, kò sí kankan tó ṣe, wọ́n sì ń gbà. So kí wá ó mà ṣe o. There is no single support a citizen of Nigeria deserve from government, and the government is there for, ẹ máa gbọ́, there is no single support a citizen of Nigeria deserve from government, and the citizens is there for him or her none only renewed hopelessness, destitution and deception. Ṣé ń gbọ́? Mr. President Bola Ahmed Tinubu, governor, minister and top government officials, including the service chief, head of agency, department and parastatals, your lifestyle and extravagant spending of public fund does not in any way show that President Tinubu inherited a dilapidated Nigeria. Leaders are getting richer. Ṣé ń gbọ́ o? Leaders are getting richer, citizens are getting poorer. Look at how President Bola Ahmed Tinubu has been transformed physically, mentally and financially to the detriment of Nigerians. This trend must be arrested. This is just a tip of insensitive leadership, recklessness, to mention few. Ọmọ Yorùbá, ẹ wá dúró ọ̀rọ̀ tí Sanusi gbé jáde, ohun tí wọ́n bí yàrá ìyá ẹ̀dá kó gbé jáde nígbà ayé Buhari. Bàbá Tinubu, àánú yín ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Ẹ mọ̀ pé àárín àwọn ẹranko lẹ́wà, torí ẹni tí ó bá ń ṣe ẹranko kò ní máa ronú bí wọ́n ṣe ń ronú yìí. Wọ́n á bá yín sòtítọ́ ọ̀rọ̀, wọ́n torí ìjẹkújẹ wọ́n panu mọ́, nǹkan bàjẹ́. Once again, ẹ má bínú pé gbà tí mo kọ́ wọlé mi ò kí yín, bọ́rọ̀ ẹ ṣe ta mí lára ni. Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa tẹ̀ ń wò mí káàkiri àgbáláyé. Lágbára Ọlọ́run, nígbà táwọn máa gbà sí Yorùbá Nation, wọn nífẹ̀ẹ́ ní kọ́kọ́ wá fi ṣàwátì. Yorùbá Nation, no going back. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. God bless you. Ẹ bá wa pín broadcast kẹjẹ kó lọ, kó lè kọ́ bàbá Tinubu lọ́gbọ́n. Gbogbo àwọn lọ́ba lọ́ba tẹ bá mọ̀ nílẹ̀ Yorùbá, ẹ ju fídíò yìí sí wọn, ẹ jù sáwọn baálẹ̀, ẹ jù sáwọn Yorùbá politicians so that they can learn. Wọ́n á mọ̀ pé àwọn Fúlàní tó tí wọ́n fojú ẹbí wò, wọn kì í ṣe ẹbí wọn. Ẹ sọ fún mi, ohun táwọn àgbààgbà Fúlàní ṣe yìí, tó bá ní ọ̀nà míì tí wọ́n lè fi pa Tinubu ní ẹnu mọ́, ṣé wọ́n ní pa lẹ́nu mọ́ ni ẹ́? Lórí pé ọba Tinubu ready àti ṣe nǹkan tí wọ́n fẹ́. Tí n bá ní kí n go deeper, á dàbí pé mò ń support Tinubu ni. Gbogbo ayé dẹ́ ló mọ̀ pé ohun tó máa jẹ́ kí n dalẹ̀ ọmọ Adéyẹmọ, Ọlọ́run ní jẹ́ kí n rí ilé ayé mi. Ohun tó máa jẹ́ kí n dalẹ̀ Yorùbá, Ọlọ́run ní jẹ́ kí n rí. Ẹ má gbàgbé nǹkan tí mo ní mo need tó jẹ́ student equipment wa. Ẹ má gbàgbé support wa. Once again, the account number is 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. Ẹ̀yin tẹ́ bá ní ìpolówó ọjà tẹ́ fẹ́ gbé fún wa tàbí fídíò tá a ṣe, àwọn kọ́kọ́ wà tó yẹ ká mẹ́nubà tá ò mẹ́nubà, ẹ pè mí sórí +229 5774 7970, WhatsApp only. Òdu àgbúwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ó dàbọ̀.